Orúkọ Jésù tí dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Òǹtọ́ àníyàn ẹlẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀ Olúwa, ògo fòkọ rẹ̀ Bàbá, ògo forúkọ Olúwa, ògo fòkọ rẹ̀ Ọlọ́run, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ọlọ́run àgbáyé, a gbé ọ ga nítorí kò sẹ́ni tó dàbí rẹ. Bàbá aláìní bàbá, èkejì opó, gbẹngbẹlẹ́kú, ọba àwọn ọba, èmi ni má ṣe bẹ̀rù, ọ̀dájú wá, ọba tí kì í sùn, Ọlọ́run ìgbàlà, ọba àwọn ọba, ọba tí gbogbo ẹ̀dá ń ké sí, Ọlọ́run ìṣẹ̀dá, ọba títí láéláé, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, àárín ogun, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni nínú èmi ni, ọlọ́wọ́ gbọgbọrọ, alálèdè àjíwúre, ọba ńlá, olóríkì ẹgbàágbèje, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọba títí láéláé, Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin ẹ̀dá, ògo ni forúkọ rẹ o. Egigun nínú aláboyún, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn, kábíyèsí, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ìyanu, a dúpẹ́ fún ọjọ́ 12 nínú oṣù kejìlá ọdún 2023 tó o tún mú kó ṣojú ẹ̀mí wa. Kì í ṣe nípa agbára tàbí ipá wa o, ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ rẹ. Ògo ni forúkọ rẹ Ọlọ́run o. A dá gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo àti agbára padà. Ọlọ́run lónìí, gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ìjìnlẹ̀, lónìí ṣàánú fún wa o. Dáríjì wá lórúkọ Jésù, kó wẹ̀ wá mọ́ nínú àìṣedéédéé wa. Jésù agbára wa, àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ohun tọ́lọ́run ní kí n fi gbàdúrà fún wa, ohun tí Ọlọ́run ní kí n fi gbàdúrà fún wa lónìí ni wípé àánú tó máa ń sọ̀rọ̀ fún ẹ̀dá. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, kọ́dún yìí ó tó parí, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ fún ìṣẹ̀dá rẹ. Lórúkọ Jésù, kí ọdún yìí ó tó parí, àánú tẹ́nikẹ́ni ò rí gbà nínú ilé rẹ rí, lórúkọ Jésù, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, lórí ọmọ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, lórí iṣẹ́ rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, nínú ilé rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, nínú ètò ìṣúná rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Ní àgọ́ ara rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, mo gbàdúrà, nínú ohun gbogbo tó ń là kọjá, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ẹ̀bẹ̀ àdúrà rẹ kọ́dún yìí ó tó parí, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ọmọ tó ń gbàdúrà fún ní ìkọ̀kọ̀ yẹn, lórúkọ Jésù, kọ́dún yìí ó tó kọjá, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, lórí ohun tó ń bá ọ fíra, lórí àìsàn nínú ayé rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, lórí ètò ìṣúná rẹ, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ohun gbogbo tó ń là kọjá, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórúkọ Jésù, lórí àròkàn rẹ, lórúkọ Jésù, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ohun tó ń dárò tó ò lè sọ fún ẹnikẹ́ni, lórúkọ Jésù, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ohun tó ń dá nìkan sun ẹkún lé lórí tí etí kejì ò gbọdọ̀ gbọ́, orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú á sọ̀rọ̀ fún ọ. Lórí ohun tí ayé ń fi bú ọ, tó ń forúkọ Ọlọ́run bú ọ, orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú á sọ̀rọ̀ fún ọ. Ìwọ tí ayé ti pè lágàn, kọ́dún yìí ó tó parí sẹ́, àánú á sọ̀rọ̀ fún ọ. Ìwọ táyé ti rí orúkọ Jésù fín nínú ayé rẹ, orúkọ Jésù, kọ́dún yìí ó tó kọjá, àánú kó sọ̀rọ̀ fún ọ. Ó yá, mo súre fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Lórúkọ Jésù, gbogbo bí tí ayé ti ń bú ọ, orúkọ Jésù, àánú kó sọ̀rọ̀ fún ọ kọ́dún yìí ó tó kọjá. Ohun tó fi lọ ènìyàn tó wá sọ di èébú ara mọ́ ọ lọ́wọ́, orúkọ Jésù, kọ́dún yìí ó tó kọjá, àánú kó sọ̀rọ̀ fún ọ. Ohun tá ayé mọ̀ mọ́ ọ tó wá fi ń pẹ̀gàn rẹ, Orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú kó fọhùn fún ọ lórúkọ Jésù. Lórí ọmọ tó ń làkàkà lé lórí tí ò jẹ́ kó nísinmi yẹn, orúkọ Jésù, mo ní káàánú ó fọhùn fún ọ. Orúkọ Jésù, mo súre fún ọ, kọ́dún yìí ó tó parí, lórí gbogbo ìlàkọjá rẹ, orúkọ Jésù, àánú kó fọhùn fún ọ. Lórí ohun gbogbo tó ní tó jẹ́ ìnira fún ọ, àánú kó sọ̀rọ̀ fún ọ. Lórí ohun gbogbo tó jẹ́ ìṣòro tó ní tó jẹ́ ìnira fún ọ, àánú kó sọ̀rọ̀ fún ọ. Lórí ohun gbogbo tó jẹ́ ìṣòro nínú ayé rẹ, àánú Olódùmarè kó fọhùn nínú ayé rẹ kọ́dún yìí ó tó parí lórúkọ Jésù. Gbogbo ohun táyé ti rò pé kò lè ṣeé ṣe nínú ayé rẹ, kọ́dún yìí ó tó parí, àánú Olódùmarè kó fọhùn fún ọ lórúkọ Jésù. Ní gbogbo ibi tí ọ̀nà rẹ ti dàrú, orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú Olódùmarè kó fọhùn fún ọ lórúkọ Jésù. Ní gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́ ọ, àánú Olódùmarè, kọ́dún yìí ó tó parí, kó fọhùn fún ọ lórúkọ Jésù. Níbi gbogbo táyé ti fọwọ́ rọ́ sẹ́yìn, àánú Olódùmarè kó fọhùn fún ọ. Níbi gbogbo tẹ́nikẹ́ni ò ti mọ kókó àdúrà rẹ tó jẹ́ ìwọ nìkan ló mọ̀, orúkọ Jésù, kọ́dún yìí ó tó kọjá, àánú kó fọhùn fún ọ lórúkọ Jésù. Gbogbo ohun tó o ti gbà wẹ̀lé ṣùgbọ́n tí ò ì tí ì ṣe, lórúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú kó fọhùn fún ọ. Ó yá, gbọ́ àṣẹ ìrọ̀rùn lónìí. Ní gbogbo ibi tí ilẹ̀kùn ìyọ́nú ti tì mọ́ ọ, lórúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, àánú Olódùmarè kó fọhùn fún ọ. Orúkọ Jésù, mo gbàdúrà, àánú tí ẹnikẹ́ni ò lè fọwọ́ rọ́ sẹ́yìn, orúkọ Jésù, kó fọhùn fún ọ kọ́dún yìí ó tó kọjá. Àánú tó máa ń ṣí ilẹ̀kùn òkè, àánú tó máa ń ṣí ilẹ̀kùn ìrọ̀rùn, àánú tó máa ń ṣí ilẹ̀kùn ìgbédìde, àánú tó máa ń ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́, orúkọ Jésù, àánú kó dìde fún ọ níbi gbogbo tó o bá kọjú sí títí ọdún yìí yóò fi parí. Àánú kó fọhùn fún ọ lórí ohun gbogbo tó o bá nawọ́ sí títí ọdún yìí yóò fi parí. Àánú kó fọhùn fún ọ lórí ohun gbogbo tó o bá béèrè lọ́dọ̀ Olódùmarè títí ọdún yìí yóò fi parí. Àánú Olódùmarè kó fọhùn fún ọ lórúkọ Jésù. Lọ́dọ̀ ènìyàn, wàá rí àánú gbà, lọ́dọ̀ dúdú, lọ́dọ̀ funfun, lọ́wọ́ ọmọ kékeré, lójú àgbàlagbà, lórúkọ Jésù, wàá rí àánú gbà lọ́dọ̀ Olódùmarè, wàá rí àánú gbà lórúkọ Jésù. Àánú tí ẹnikẹ́ni ò lè gbà mọ́ ọ lọ́wọ́, àánú tí ò ṣe é lọ́mọ́ nígbà lọ́wọ́, orúkọ Jésù, ọ̀run á fi fún ọ lórúkọ Jésù. Títí ọdún yìí yóò fi parí láti òní lọ, ilẹ̀kùn àánú ò ní sé mọ́ ọ mọ́ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ ọ láyé mọ́. Ilẹ̀kùn àánú kò ní sé mọ́ ilé rẹ. Ilẹ̀kùn àánú kò ní sé mọ́ àwọn ọmọ rẹ. Ilẹ̀kùn àánú kò ní sé mọ́ ilé mi àti rẹ. Ilẹ̀kùn àánú kò ní sé mọ́ àwọn ọmọ mi. Ilẹ̀kùn àánú ò ní sé mọ́ àwọn ọmọ rẹ. Ilẹ̀kùn àánú ò ní sé mọ́ èmi àti rẹ mọ́. Ilẹ̀kùn àánú ò ní sé mọ́ ilé wa lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń jórúkọ mọ́ ọ lára, mọ́ mi lára, ilẹ̀kùn àánú títí ọdún yìí yóò fi parí kò ní sé mọ́ wa lára lórúkọ Jésù. Ọ̀nà wa là, àárí àánú, àánú kedere, àánú ojúkorojú, àánú gbangba, èmi àti rẹ a ó rí gbà títí ọdún yìí yóò fi parí. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù agbára wa, àmín. Àánú rẹ ò ní tàsé rẹ o títí ọdún yìí yóò fi parí. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn, yóò dára fún wa. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlúyè. The Lord will bless you.